Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa Nurul Islam. Ètò tí a pè àmà rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà. Akínyìn ẹ̀kú iṣẹ́ ti tòní. Abiola ọba subhanahu wa ta'ala kó pín ẹnìkọ̀ọ̀kan wa lérè. Àtúndúpẹ́ nílò Ọlọ́run ọba lórí òjò talẹ́ yìí ètí ọ̀rọ̀ fún wa. Àjẹ́ pé bí àsọ́ọ̀lẹ̀ ànábì fún wa ni pé lẹ́yìn tójò bá dá, gbólóhùn tó yẹ kó jáde lẹ́nu mùsùlùmí ni pé mutirna bifadlillahi wa rahmatihi, mutirna bifadlillahi wa rahmatihi. Kọ́lọ̀ kó ṣe òjò náà ní òjò ìbùkún, òjò àlùbáríkà, òjò tó ṣe pé yóò jẹ́ okùnfà ìfọkànbalẹ̀ ètí nǹkan oko tí ó fi jáde gbáà kọ́ọ̀lá ìpín méjì Ọlọ́run ọba. Lálẹ́ tó ní lágbára Ọlọ́run ọba, àwọn méjì péré ọ̀nà wa, àwọn bàbá wa, bàbá àdùnnú, bàbá àlùbáríkà, Fadilati Sheikh Abdulwahid Abdulhamid, wọn àláǹfààní láti wá sórí ètò lálẹ́ yìí. Ẹni kí mo wí, àní wọn lè wá sórí ètò lálẹ́ yìí, kò sí aburú dáadáa báyìí ní bàbá wa. Pẹ̀lú nǹkan náà tó bá dijọ́ mẹ́jọ, bàbá ò ní gbẹ̀yìn lágbára náà ọba. Bàbá ò wá ní àwọn bàbá méjèèjì òun náà ní abẹ lórí ètò. Ustadh wa Hiskil Hamza Yanyansi wọ́n bẹ lórí ètò lálẹ́ yìí. Kódà ìdánilẹ́kọ̀ọ́ talẹ́ yìí àwọn ni wọ́n ṣe fún wa. Ẹ kí àwọn ará ilé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Àwọn ará ilé wọn ti gbà yín lóhùn pé wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ìdánilẹ́kọ̀ọ́ ti alẹ́ yìí, èyí tí ẹ̀kẹ́ nìkọ̀ọ̀kan wa kí a má gbọ́ ni. Látàrí wípé n tí wọ́n fẹ́ sọ nípa rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àyè òní ti ń ṣẹlẹ̀ nínú ilé, lẹ́nu iṣẹ́, láàrin àwùjọ, kò síbi tí èsì ń ṣẹlẹ̀. Àfikọ́lọ́run subhanahu wa ta'ala kó sá kọ́ ẹnì kọ̀ọ̀kan wa kókó wa yọ. Ìyẹn ni pé at-tahdhiru mina dhulmi, ìwà ní ń sọra kó ń bi àtúbọ̀tán aburú ìtì máa ń bẹ fún àbòsí ní ṣíṣe. Ìyáálé sọ̀ǹgbọ́, baálé sọ̀ǹgbọ́, ọ̀gá, ọmọọṣẹ́, ọ̀rọ̀ nípa àbòsí ìwọ ni kábọ̀ra ẹni sí. Èmi kì í ṣe wá sí Ustadh wa Hiskil Hamza, wọ́n ti ń bẹ lórí ìkàlẹ̀, falyatafaddal mashkura.
Alhamdulillahi alladhi harrama adh-dhulma ala nafsihi wa ja'alahu muharraman bayna al-ibad wa tawa'ada adh-dhalimina bil-la'na wa 'alim al-'iqab fi ad-dunya wa yawma yaqumu al-ashhad. Thumma as-salatu was-salam ala an-nabiy ar-rahma al-mab'uth ila kaffati an-nas wa ala alihi wa ashabihi wa kullu man salaka maslakahu ila yawm al-qiyamah. Gbogbo ọpẹ́ tí ọba Allahu ní ṣe, ọba tí ó ṣe àbòsí léèwọ̀ fún ẹ̀mí ara rẹ̀, tó sì sí ní èèwọ̀ láàrin gbogbo àwọn ẹ̀dá pátápátá. Ọlọ́run ṣe àdéhùn ìyà tó le kókókó fún gbogbo ẹni tó bá jálábòsí nínú ẹ̀dá pẹ̀lú ìgbénijìnà síkẹ̀ rẹ̀. Bákan náà, ìyà ẹlẹ́ta eléro tí wọ́n máa bẹ fún alábòsí èèyàn nílé ayé ń bì àti níjọ́ gbèǹde àlùkìyámà. À ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá àti àwọn alẹ́ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ títí ìjọ́ gbèǹde àlùkìyámà. Gẹ́gẹ́ bí àwọn aṣíwájú mi ṣe sọ, tí yóò dánilẹ́kọ̀ọ́ alẹ́ yìí tí ó dání lórí òun ni a ti gbọ́ yẹn. Ìwara ẹni ń sọra kúrò níbi àbòsí ṣíṣe. Àwọn àfáà onímọ̀ wọ́n pín àbòsí ṣíṣe, wọ́n pín sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ nínú ìran àbòsí ṣíṣe òun ni zulum bayna al-abd wa bayna rabbihi wa huwa shirk. Ó ní àbòsí tí ẹrú tí ó ṣe pẹ̀lú ọba tí ó dá, ẹni tó jẹ́ ọmọ ọbẹ̀, ẹni tí ń gbọ́gbọ́ rẹ̀, ẹni tí ń tọ́jú rẹ̀, ẹni tí ó palẹ̀ rẹ̀ mọ́, àtẹni tí ó lọ jábọ̀ fún níjọ́ gbìndé àlùkìyámà.
Àbòsí tí ẹrú ṣe sọ́lọ́run rẹ̀ yìí, ó ní à ń pè ní ṣerékù, ìpa nǹkan mìíràn pọ̀ mọ́ Ọlọ́run. Ìwọ ẹlòmíì ní olùtẹríba fún, ìwọ ẹlòmíì ní alágbọ́kànlé, ìwọ ẹlòmíì ní olùjọ́sìn fún lẹ́yìn ọba tí ń jẹ́ Allah. Kò sí àbòsí tó tó eléyìí lórílẹ̀ ayé. Ìran àbòsí Ọlọ́run ò lè forí ẹ̀ jìn èyíkéyìí ẹrú nínú èèyàn ní àbálùjẹ̀nù, àfi kí onítọ̀hún sẹ́rí tútú bá ìrònú pìwàdà lọ́sọ́dọ̀ ọba tí ń jẹ́ Allah, kó sì má padà sídi àbòsí mọ́, ìyẹn ìkọ́tọ̀ náà ń lẹ̀ kó má padà sídi ẹ̀ mọ́ nínú sẹ̀mí ayé rẹ̀. Inú Suratul Luqman, ayé ẹlẹ́ẹ̀kẹtàlá, Ọlọ́run ọba Allah, ọba tí máa sọ̀rọ̀ tí ìṣẹ́kù síbi kan, ọjọ́ kó yí a pé inna shirka, ìpànkẹ́mí ìpọ̀mọ́ náà, la zulmun azim. Àbòsí tó tóbi, kò sí àbòsí ní ọ̀gá. Ẹni tó bá wá takú ti kó àbòsí ìlọ́run tó ní òun ò ní sí Ọlọ́run, ètò kéré sọlọ́run àbí tí ò nítumọ̀, olùwọ́mọ jọ́sìn fún lórílẹ̀ ayé, olùwọ́n gbàmú ní aláfẹ̀yìntì, òun ni òun gbàmú ní olùrànlọ́wọ́, olùwọ́n máa képè inú sẹ̀mí ayé òun, olùwọ́n máa bẹ̀ lọ́wọ́ ẹ̀ inú sẹ̀mí ayé òun. Irú ẹni bẹ́ẹ̀ ó ti mọ̀ pé tí Ọlọ́run bá lo rahmanu rẹ̀, ọba tí kẹta jáde ẹran nínú sẹ̀mí ayé, tó bá lò fún un, tó jẹ́ èèyàn, tó dẹni pàtàkì, tó dolówó, tó dolókìkí, tó dọlọ́lá, tó di olùpàṣẹ, tó bá ní gbogbo tí ń jẹ́ ayé, àlùkìámọ̀ ní dá fún ẹni bẹ́ẹ̀. Yóò di àlùkìámọ̀ lófo, yóò di ọ̀pọ̀tọ̀pọ̀tọ̀ ọ̀yà tí ó gbàgbé kó ní ọlá rí inú sẹ̀rí ayé òun. Ọlọ́run ọba Allah ó fi àìní foríjì ó fi rinlẹ̀ fún wa ní Suratul Nisa àyà 48. Ọlọ́run ọba sọ pé dájúdájú òun Ọlọ́run la yaghfiru, òun ò ní foríjì an yushraka bihi, ẹnikẹ́ni tó bá pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run, tó fi Allahu lẹ̀, tí tó wá ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Àbẹ́ntọ́ yẹ pé ó múra rẹ̀ sí é, ó ń sin Ọlọ́run táwọn èèyàn ò rí kó sin Ọlọ́run báyìí, ṣùgbọ́n tó bá kú nìkan dóńdó, nǹkan bí ló tún máa sìn lẹ́yìn Ọlọ́run. Bí gbogbo ayé ò rí, ọba Allahu Ọlọ́run ọba yẹn rí. Nínú Suratul Maida àyà 72, Ọlọ́run sọ pé innahu, ẹnu ọmọ àmọ̀dájú, man yushrik billah, ẹ̀ ń bá pa orogún pọ̀ mọ́ náà, ó ń ṣe lọ́hùn, ó tún pa nǹkan mí pọ̀ mọ́ lọ́hùn, faqad harrama Allahu alayhi al-janna. Àlùjánnà tẹnumi ọgbọ̀n tí wọ́n rẹ́rìn kéékèèké pé kí ni bẹ́ẹ̀ àlùjánnà ilé ìkẹrùn téèyàn ò ní mọ ìnira mọ́lẹ́yìn rẹ̀, Ọlọ́run ló ti dìwọ̀ fún ẹni bẹ́ẹ̀. Wà máa wá òun náà iná, gbogbo wa la mọ̀ tí ń jẹ́ iná. Iná ló ń tọ̀ wọ́n padà dé sí, kì í sí náà búrẹ́dì, iná iléeṣẹ́ búrẹ́dì kan, kì í ṣe iná yìí tí a bá rẹ́ nínú ọ̀sẹ̀ ayé. Wọ́n máa lè zalimina min Ansar. Gbogbo ẹ̀ ń bá jálábòsí lórílẹ̀ ayé tí iná bá Ọlọ́run kò ní rí alárànṣe kankan níjọ́ gbígbà àlùkìyámọ̀. Tó bá lu ayé tó rò kó rí lò, àlùkìyámọ̀ ní rọrùn fún ẹni bẹ́ẹ̀. Ìran alákọ̀ọ́kọ́ rè, àtẹ̀mí àtẹ̀yìn, àtòní mímọ̀ àtẹ̀ntí òní mímọ̀, gbogbo alágbọ́dọ̀ sá fún ìran yìí nítorí àkóbá ńlá tí ó ṣe fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn níjọ́ gbígbà àlùkìyámọ̀. Nílé ayé, gbogbo ọ̀ràn tó wá wù kéèyàn ó ṣe, tíra àmọ́nà Ọlọ́run bá bẹ́ẹ̀ ó lè máa ṣe kọ́ máa mú jẹ. Kódà òun gán lè máa wò wípé ẹni tí ń pe Ọlọ́run lójú méjèèjì, àǹfààní tó wù ní ilé ayé onítọ̀hún ò rí ilé ayé ìsìnkọ̀. Ọ̀rọ̀ àlùkìyámọ̀ là ń sọ, kọ́lọ̀njá gúnlẹ̀ ayọ̀. Ìrẹ́ ẹlẹ́ẹ̀kejì òní gúlúmù làábìd li nafsihi, àbòsí tí ẹrú ọmọnìyàn tí ó sì fẹ́mi ara rẹ̀ bí irtikabil ma'asi, pẹ̀lú kọjá pé ẹ̀ṣẹ̀ ni wọ́n máa dá gbáà nínú sẹ̀mí ayé rẹ̀. Ó níbi ẹ̀ṣẹ̀ gan-an ibẹ̀ lórí rí òun wà, kì í sóríire bàbá lọ rí ibú lọ́wọ́ àmì. Òun tó ń sábùsí ẹ̀mí ara ẹ̀ ni pẹ̀lú pé bí irtikabil ma'asi, pẹ̀lú kó sáà máa dẹ́ṣẹ̀. Ìmọ̀ dẹ́ẹ̀ tó jẹ́ pé ní ìgbà tí èèyàn ń fi ọba tó dáa tí fi ń pa mí dè ní.
Innahu bidhalika, pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí ń dá yẹn láì ní èméjì nínú, ó ti ṣàbòsí tó pọ̀ sẹ́mi ara rẹ̀, ó sì ti sẹ́rí ẹ̀mí ara rẹ̀ lọ síbi ìbínú ọba tí ń jẹ́ Allah, ó ti sẹ́rí ẹ̀mí ara rẹ̀ lọ síbi ìyà Ọlọ́run ọba àlékè ọlá. Torí pé ìran kejì nu nínú ìran péyàn jẹ́ ìran àbòsí ṣíṣe. Ọlọ́run ọba Allah nínú Suratu Tahrim ayé ẹlẹ́ẹ̀kẹfà, Ọlọ́run pe gbogbo ẹni tó gbọ́ Ọlọ́run ọba àlékè ọlá gbọ́, tó ń pẹ́ ń bá gbọ́ Ọlọ́run gbọ́, tọ́mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run, tó ti ń sin Ọlọ́run, tó ti gbé ìran àkọ́kọ́ nínú etí ń jẹ́ àbòsí, ìyẹn ìpànkan bí ìpọ̀mọ́ náà tó ti gbé jùlẹ̀, àṣà ìtọ́nà wa ní filẹ̀, yóò fẹ́ gbámú láti bí ẹsẹ̀ tó ti gbà pé Ọlọ́run lọ́lọ́run, òun ló dá, òun ló máa sìn, òun ló fẹ̀yìntì, òun ni ó máa pàṣẹ fún ọ. Ṣùgbọ́n níbi ikọ́ ọmọ dẹ́sẹ̀ yóò àfẹ́ gbáyẹ̀ mú mẹ́. Ọlọ́run wa fi gbogbo ẹ̀tọ́ gbọ́lọ́ gbọ́ ní Suratu Tahrim ayé ẹlẹ́ẹ̀kẹfà. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, mo pè ẹ̀yin tẹ́ ẹlẹ́gbọ́ náà gbọ́, qu anfusakum wa ahlikumun nar, ẹ wá ìdáàbòbò fẹ́mi ara yín àti gbogbo àwọn tọrọ kíríkà yín, níyàwó, lọ́mọ, ní gbogbo tí dára lé yín, ẹ wá ìdáàbòbò ẹ̀mí tiwọn náà kúrò níbi iná tó yẹ pé waquduha an-nas wal hijara, èèyàn àti òkúta òun ni wọ́n fi kó ó tó bọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn lẹ́rù. Ẹni tí wọ́n bá ronú tó sì mọ̀ pé bóun ṣe ń bẹ láyé, ọjọ́ kan wọ́n di ọjọ́ kan tó ń lè sínú sẹ̀mí ayé wọn, tó wọ́n kú òun gbogbo dúkìá òun àti tó ń fi wàhálà kójọ àti tó ń fi ìrọ̀rùn kójọ àti tí wọ́n dùn òun àti tó ń dágbà lọ́wọ́ àwọn ènìyàn táwọn èèyàn ń fi ìpè ránṣẹ́ sí òun, òun ó kú láàrin gbogbo nǹkan fún dábàá yìí, òun nìkan oṣù ni wọ́n wàá kú nínú sàárè kó tó di gbangba àdájọ́. Irú ẹni bẹ́ẹ̀ yóò wá ẹ̀mí rẹ̀ nídàábòbò kúrò níbi ìran àkọ́kọ́ nínú àbòsí, kúrò níbi ìran èkejì nínú àbòsí. Òun tó ń wò ní máa kúgún ẹ̀ṣẹ̀ sọ́nà ọba tí ń jẹ́ Allah, torí pé pẹ̀lú eléyìí ń sẹ́rí ẹ̀mí ara rẹ̀ lọ síbi ìbínú Ọlọ́run àti Ọlọ́run ọba àlékiọlá. Òun ni Ọlọ́run ọba àlékiọlá ọ̀nà oníkálukú wa níbẹ̀. Ìran ẹlẹ́ẹ̀kẹta nínú ìran tí àbòsí pín sí, òun ni zulumu nas, òun ni ká ṣàbòsí sáwọn èèyàn, bita'addi ala dima'ihim, pẹ̀lú ká kọjá ẹnu àlà sí àwọn ènìyàn ẹgbẹ́ wa nípa ká da ẹ̀jẹ̀ wọn lẹ̀ ní dídà tí ò lẹ́tọ̀, wa a'radihim, ká bà ọmọlúàbí wọn jẹ́ lọ́nà tí ò dáa, wa amwalihim, ká gba dúkìá wọn ní gbígbà tí ò bá mu. Ìran ẹlẹ́ẹ̀kẹta nínú ìran àbòsí ṣíṣe èyí tí Islam tí ò fọwọ́ sí òun lélẹ̀. Ìran àkọ́kọ́, béèyàn bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run foríjì yàn. Ìran ẹlẹ́ẹ̀kejì, béèyàn bá wọ ọba Allah ní aláforíjì, Ọlọ́run foríjì yàn. Ṣùgbọ́n wàhálà náà, ìran ẹlẹ́ẹ̀kẹta yìí, la yaghfir, Ọlọ́run ò ní foríjì ẹni tó bá dáa, illa idha samaha lahul mazlum, ẹni tí a ṣe àbòsí sí tó bá tó ṣàmójúkúrò fún wa, tó bá tó ṣàforíjì fún wa, ìgbà yẹn lọ́wọ́ ọba Allah lónú tó ṣàmójúkúrò fún yẹn. Ẹni tí a tẹ ẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ lọ́nà tí ò lẹ́tọ̀, ẹni tá a bọmọlúàbí rẹ̀ jẹ́, ẹni tá a gba dúkìá rẹ̀, tó yọ̀ ọba ilé ṣàforíjì kó foríjì kó ṣàmójúkúrò fún wa, Ọlọ́run ọba Allah náà lè ṣàmójúkúrò fún wa. Ibi tí lè yìí lè sí nìyẹn. Àìsàmójúkúrò rẹ̀ fún wa tọ́lọ̀ náà ní ṣàmójúkúrò fún yẹn, òun ni ó jẹ́ kó rọrùn Ọlọ́run gba ẹ̀san lára ẹni tó bá ṣàbòsí ọmọ làkejì rẹ̀ nílé ayé bí. Ọlọ́run gba ẹ̀san yóò gbà láyé, yóò gbà láyé kìámà. Torí kíni? Torí pé ẹrú tí ó bá ti ṣàmójúkúrò fẹ́dà. Látọ̀dọ̀ inú àdìs tí Muslim gbà wá, látọ̀dọ̀ Abu Hurairah radiyallahu anhu kọ́nà bá ayọ́nu sí i, ó lọ́dọ̀ yóò àsálàm sọ yìí pé ẹ̀yin èèyàn, ẹ máa dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹ máa dá padà fáwọn tó ní ẹ̀tọ́. Nígbà òbí ìjà àlùkìyámà, gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí a bá jẹ àbí tẹ́nikẹ́ni bá jẹ lọ́nà àbòsí, òǹkálùkù ni ó dá ẹ̀tọ́ ń padà nígbà òbí ìjà àlùkìyámà. Ibi tí Ọlọ́run bá lékè Ọlọ́run ṣe dé, ẹran tí ò níwo, tí ẹran tó níwo tó sì kàn án, Ọlọ́run ó ní kí ẹran tí ò níwo kó gbẹ̀san padà Lára ẹran tó níwò, nítorí pé ìníwò tó níwò tó fi kàn án ìka àbòsí lọ́kàn o. Ká tó wá sọ ìwọ tó jẹ́ pé ẹ̀jẹ̀ ọmọnìyàn òun ló ń dálẹ̀, orí ọmọnìyàn òun ló fi ń ṣe oògùn, ẹ̀yà ọ̀rọ̀ ọmọnìyàn òun ni wọ́n fi ń jayé. Wọ́n àìmọye tó ti lè kọjá lọ́dọ̀ rẹ̀ táwọn ẹni eléyìí ti fàyè lẹ̀ bí ẹ ti ń bẹ láyé tí ẹ lè forí jì ọ́, ká tó wá sọ pé òun sí láyé mọ́. Eléyìí ó ń pe àkíyèsí èmi àti yín, àwa tí à ń gbọ́ mi lálẹ́ yìí, ká kíyèsára gan, kọ́mọ̀ jẹ́ pé á jẹ́ àlùkìyámà lófo. Ìsìláàmù ń pè à lákìyèsí kí á má gbìyànjú àti ṣàbòsí sí ọmọlàkejì wa. Ọmọ yẹn ni o, àgbàlagbà ni o, olòṣì ni o, ọ̀lẹ ni o, ipò torí ọ wà nínú ìsẹ̀mí ayé, àgbọ̀dọ̀ ṣàbòsí sí ara bó ti wọlé kọ́ ma. Kódà nínú ìgbà ọ̀rọ̀ tó wà ní Bukhari àti Muslim, àbúrò àrùn gba àdìsí lè dá wa, ànábì àsálàmù sọ pé man kanat indahu mazlama li akhi, ẹni tó bá ní bí àbòsí kan ń bẹ tó ń ṣe fọmọlàkejì wọn, aw min shay'in, àbí nǹkan kan bẹ tó ń fi bu ọmọlàkejì sí, kìí ṣe ìjọmọlúwàbí ẹ̀, kìí ṣe dúkìá ẹ̀ lọ́gbà, ọmọ nínú ẹ̀mí rẹ̀ pé nǹkan báyìí ló ń fi bu ọmọlàkejì òun sí, irú ohun tó ọ̀hún kọ́ ya lọ gbìyànjú kọ́ lọ bọ́pá bọ́sẹ̀ nínú àbòsí ìpínlẹ̀ ayé wí. Ilé ó lẹ̀ lọ́gbà, o ti mú pílà tiẹ̀, pílà onípílà, o ti sún kúrò níbi tó wà nítorí kílẹ̀ tiẹ̀ ó lè fẹ̀ sí. Yá gbìyànjú kọ́ lọ dá padà. Àbí ìkéyìí tó ọba sí lábòsí sóńtọ̀ ọ̀hún, gbìyànjú kọ́ dá padà kó tó dìgbà tí ò ní sí owó pa àbówó sílé. Tó bá jẹ́ pé ọni tí ìwọ tó ṣe àbòsí sí èèyàn yìí, tó ọba níṣẹ́ eré kan lọ́wọ́ tó ṣe iṣẹ́ eré, òní wọ́n fún ẹ tó ṣe àbòsí sí nílé ayé. Tó bá di pé wọ́n ti wà wá fáìlì iṣẹ́ rẹ, iṣẹ́ eré kankan ò sí mẹ́, ògbólógbò ẹ tó ṣàbòsí sí náà ọ̀daràn èèyàn ni. Nínú tó náà dá lọ́rọ̀ ilé ayé o, òní wọ́n ti wá di ìmọ̀ tí ẹ tó wàá di ìró náà gbére níjọ́ òfin ìdàlẹ̀ kẹyàmọ́. Eléyìí pé àkíyèsí èmi àti ẹ síbi wípé a gbọ́dọ̀ bú ọmọlàkejì sí. Nínú hadith èyí náà rà sálàmù sọ, ó ní man zalama qida shibrin min al-ard, ẹni tí ó bá yẹn ní sàbòsí éǹṣì kan nínú ilẹ̀, ilé ọmọlàkejì ẹ̀ lọ́gbà, éǹṣì kan báyìí náà ni ọkọ̀ ọ̀rọ̀ awúpínlẹ̀ yẹn kú òbí tọ́wọ́ sí wa gbé síbi tọ̀wákọ̀ òun min sab'i ardi, wọ́n gbé ilẹ̀ yẹn kó onítọ̀hún lọ́rùn níjọ́ gbẹ̀ngàn àlùkìyàmà láti ìsàlẹ̀sàlẹ̀ ilẹ̀ keje, òun ni wọ́n ti gbé kọ́ lọ́rùn tí gbogbo ayé ń jọ gbẹ̀ngàn àlùkìyàmà yìí pé eléyìí ọ̀daràn ni. Ìtọ́sí dá lọ́rùn òun náà ní pé ilẹ̀ onílẹ̀ òjì máa tiẹ̀. Nínú hadith mi, Rasulullah sallallahu alaihi wasallam sọ yìí pé man khasama fi batili, ẹni tí bá ń bá yẹn jà, ó pé yẹn lẹ́jọ́, ọgbà lọ́yà sí lọ́rùn, ṣùgbọ́n fi bátìlì níbi ìbàjẹ́ ni. Òun náà máa pè é nǹkan oníkan ló fẹ́ gbà, orí pẹ́ẹ́nì kò má bàa láyé mọ́. Àwọn tí ó tó tún mọ̀tàn, tí wọ́n pìtàn, tí wọ́n fi di orí dúkìá rẹ̀ gbà, ń ò sí tòsí mọ́. Bóyá ó ti rẹ̀ wọ́n, bóyá ti dàgbàlagbà táwọn gan ò tiẹ̀ mọ́ tí wọ́n ń sin mọ́ lórílẹ̀ ayé. Ọwọ́ àgbàdá ọgbà lọ́yà sí okòwò lẹ̀, wọ́n fi gbogbo tó ń ṣe pátápátá fi bọ́ọ̀tìlì níbi ìbàjẹ́ ni. Irú ẹni bẹ́ẹ̀ làmìyásálì fi sọ́kùtì ńlá, kò ní í yẹ, kò ní í gbò níbi tí ó máa wà nù ìbínú Ọlọ́run hátà yanza, títí tí ó fi lọ fi ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lé ẹ̀tọ́ ní ẹ̀tọ́ lọ́wọ́. Ẹ̀yẹ rúṣin Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi, tó bá wá di báyìí tó yẹ pé agbalẹ̀ adìẹni tí yọ jẹjọ rẹ̀ níjọ́ gbẹ̀ngàn àlùkìyámà, abọ́mọlúwàbí èèyàn jẹ́ adìẹni tí yọ jẹjọ rẹ̀ níjọ́ gbẹ̀ngàn àlùkìyámà. Ẹ wá sọ fún mi, àwọn tí wọ́n ń pààyàn jayé, irú ipò wo lẹ́fẹ́ wọn wà lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá? Àwọn tí wọ́n ń gbá, tí wọ́n ń lórí èèyàn, lu ẹsẹ̀ èèyàn, lú ara èèyàn, ipò wo lẹ́fẹ́ wọn wà lọ́dọ̀ ọba tí ń jẹ́ Allah? Ṣé nítorí ìtẹ̀lé ayé yìí náà? Àwọn kan ti lò ó, wọ́n ti rí kọjá lọ. Àwọn kan ń lò ó lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan tún ń padà bọ̀ wá lò ó nígbà tó bá yá, tó yẹ kí gbogbo àwa tí à ń gbọ́ mi lálẹ́, ẹnìkan kan ò ní mímọ́ nígbà tó bá yá. Sẹ́yìn ayé ọ̀nà nu ní tó súnmọ́ títán òun ní jẹ́lé ayé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nìkan nínú àwọn ọjọ́, ó bi àwọn sàbẹ̀ rẹ̀ léèrè yìí pé ẹ ǹjẹ́ ẹ mẹ́ ń tó sórí ibú jù nínú sẹ̀mí ayé, ẹ̀ ń tó jò kalẹ̀ bíi táyà nínú sẹ̀mí ayé?
Àwọn sàbẹ̀ sọ wípé a ìta lè fún ọ lẹ́sìn lé lórí ni wípé man la dirham lahu wala mata', ẹni tí ò ní sílẹ̀ kan lọ́wọ́, tí ò ní kọ́ bọ̀ lọ́wọ́, tí ò tún wá ní nǹkan ìgbádùn kankan nínú sẹ̀mí ayé. Rasulullah sallallahu alaihi wasallam onírárá, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ẹni tí a lè pè lórí ibú jù níjọ́ gbèdé àlùkìyámà lẹ́yìn tó dé níjọ́ gbèdé àlùkìyámà pẹ̀lú òbítíbitì irun, ó dé níjọ́ gbèdé àlùkìyámà pẹ̀lú òbítíbitì àwẹ̀, pẹ̀lú zaka, pẹ̀lú Hajj, pẹ̀lú umra. Ṣùgbọ́n ẹ̀ta wí ó ti ṣàbòsí ilé, ó ti jẹ dúkìá ilé ń jẹkújẹ, ó ti parọ́ mọ́ ìsìnà, ó ti parọ́ ìsìnà mọ́ ilé, ó ti na ilé nínàkúnà. Oníkálukú ni ó máa gbà lọ́dọ̀ rẹ̀ ní ẹ̀tọ́ tó ṣe fún láìda nínú ìsẹ̀mí ayé. Tó bá di pé gbogbo dáadáa rẹ̀ ọ̀tá, aburú àwọn tó ń wọ́n tó wá máa dìrù irú onítọ̀hún ibi tí wọ́n kàn lọ sí oníjọ́ ọ̀gbìn àlùkìyámà. Rasulullah sallallahu alaihi wasallam níparí ó wá sọ fún wa nínú hadith kan yìí pé ẹ̀yin mùmínì, ẹ̀yin ẹni Ọlọ́run, ẹ máa ra alábòsí lọ́wọ́. Bákan náà, ẹni tí wọ́n bòsí, ẹ ra àwọn náà lọ́wọ́. Àwọn tàbí wọ́n ń ṣe mọ̀ yìí pé a ti ẹ̀ gbọ́ ẹni tí wọ́n bòsí pé ká ràn lọ́wọ́, ẹni tó wá jẹ́ alábòsí bò láti ràn lọ́wọ́? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ yìí pé ẹ kó ọwọ́ rẹ̀ wò, ẹ jẹ́ kó náà mọ̀ pé tó ń ṣe etí ọ̀dà ni. Àwọn fi àsìkò yìí àfihàn ro àwọn tí Ọlọ́run bá lékè ọlá tó kó àṣẹ ìlú yìí tó kó lé ọ lọ́wọ́. Ìbàjẹ́ èyí tí ń fọ́n káàkiri orílẹ̀, ẹ̀mọ́jà wò léra. Ìtọ́ba yẹn ká gbé nígbésẹ̀ ìdà èyí tí Ọlọ́run bá lékè ọlá tó fi lé wa lọ́wọ́, ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé ìbàjẹ́ tí wọ́n ń ṣe yìí nǹkan tó burú ni orílẹ̀ Ọlọ́run bá lékè ọlá. Kò sí ẹni tó lè ṣe lónìí àfẹ̀yìntọ́ náà bá lékè ọlá kó àṣẹ yẹn tó kú lé lọ́wọ́, torí pé ìtàlẹ́ àsálàm sọ̀rọ̀ yìí pé àtẹni tí wọ́n bò sí, àtẹni tí ó bóyá sí, èkíní kejì wọn òní wa bùkátà sí wa. Kọ́nà ọba àlekè ọlá kọ́nà àánú wa wọn bẹ́ẹ̀ tí a gbọ́ ẹ̀ kọ́nà ọmọ sí ìbàlẹ́jọ ojú fún wa láyé ń bì àtẹnudọ́ gbẹ̀ngàn àlùkìyámà.
Naam, kọ́nà máa ní sọ̀tọ̀ wà ní ẹ̀sán lórí. Naam, wọn tí a sì jẹ́ ká kẹrìndà kẹta fi ń pè. Naam, kí ni ìbéèrè yẹn o? Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìtura gbé kúrò nínú Islam.
Nípa àbòsí ṣíṣe.
Tẹ́bí ẹ̀bọ sí ẹ̀bọ.
Naam.
Wọ́n á bẹ̀rẹ̀ pé àwọn kan ti wà ń tà ń sìn. Ẹ̀gbọ́n kí ìdájọ́ kí èèyàn tẹ̀ fún yàn.
Naam, ustaz, oníkẹ̀lẹ́ ní kí wọ́n tẹ̀ fún yàn.
Tọ́ nínú Islam, kí a máa tẹ̀ fún yàn kò sì ṣe tí Islam fi ọwọ́ sí, ṣùgbọ́n àwọn ará tó tẹ̀ fún yàn ó ń tọ́ wọn tí ì di kèfèrí lọ́dọ̀ ọba tí ń jẹ́ Allah. A máa tún ara wa ṣe títí tí Ọlọ́run ọba àlekè ọlá tí a tó fi ní káfa yílẹ̀ ni. Wallahu ta'ala a'lam.
Kọ́nà bá ní sàn ustaz wa ní ẹ̀sán olóore fún àǹfààní ẹ̀yìn tó tó pé ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa náà ní Nurul Islam. Naam, kí ni ìbéèrè yín o? Naam, kí ni ìbéèrè yín? Ayé mo rò pé ó ti rí bẹ́sẹ̀. Àwọn ustaz wa gábí àwọn ìbéèrè tí. Naam.
Àwọn àlékún.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Kéré bí pé náfìlà ẹ̀yìn ṣáì.
Naam. Àgbọ̀n yín dáadáa o, náfìlà yìí ṣáì. Mo rò pé ó ti rí bẹ́sẹ̀. Àbẹ́ ká tún wa pè insha Allah ta'ala. Àwọn sọ́ọ̀tù wa dákun. Ǹjẹ́ làlórí ó lè fa kéèyàn sábòsí bí? Làlórí o, ó jẹ́ kó ọmọ ọlọ́mọ tí èso ní wọn nígbà tí bí ń pa á kú lọ tó ní òrí jẹ tí òrí mọ kò rówó lẹ́sàn kò rí nǹkan
Ọlọ́run mọ̀jẹ̀ àríyé là lórí ibú èyí tí ó wàá sọ wá di ẹlẹ́bọ àbí tí ó wàá sàbùsí sọ́mọlàkejì rẹ̀ nínú Ìsìláàmù tọlọ́run èyí tí à ń sọ nípa rẹ̀ yìí, irú rẹ̀ ò gbọdọ̀ wáyé fèyí kejì ẹrú sí Ọlọ́run. Wallahu ta'ala a'lam.
Naam, ẹ ti wọlé o, kí ni ìbéèrè yín o? Omi àti rẹ̀ bẹ́tẹ̀ o, kábàdì wà nǹkan sí ẹ̀rọ yìí o. Ìbéèrè míì tuntun jọ níbí ni pé ẹni tó ti pààyàn ní ìsìn àló lè túbà, wọ́n bá túbà bò wá ní sọ́lọ́ wọn gbà túbà rẹ̀ ní.
Ọlọ́run ọba àlékiọlá, ọba alágbára ni tí máa gba tútú bá ẹ̀dá, ṣùgbọ́n irú ẹni tí ó pààyàn, ó fi ṣoògùn owó ní o, nǹkan ló fi ṣe ní o, ipò táwọn àfáà dúró ẹnu ni pé insha tó bá wù Ọlọ́run jọ bẹ́ẹ̀ àlùkìyámà ghafara lahu, ó lè ṣàmójúkò fún wa. Insha tó bá sì wù Ọlọ́run adádáwò, ó lè fìyà jẹ.
Torí pé inú àwọn mọ́jẹ̀mú tí wọ́n jẹ́ orí tútù bá gbà òun ní kẹ́ni ẹ̀ gẹ́gẹ́ ó sàmójú kúrò fún àìsísí rẹ̀ mọ́ ìdájọ́ rẹ̀ ọwọ́ ọ̀dọ́ ọba tí ń jẹ́ Allah Allahu ta'ala a'lam.
Tó Ọlọ́run sọ yín lẹ́sàn-án rẹ̀. Ìbéèrè tí ó tún jọ sí bẹ́ńbì ni wípé bàbá máa jẹ́ àrílà lórí ibú, kò rí jẹ, kò rí mu, ìyàwó náà lò lọ, gbogbo ò rí nǹkan kan, ò rí sí kò jíjà. Sẹ́yìn lílo nǹkan bí àǹkárá rẹ̀ yára tari èèyàn gan àtàkùn lọ́la rẹ̀ kí wá náà. Náà kí ni ìbéèrè yín o?
Ìbéèrè mi ni pé ṣé kéèyàn ké sókè ni àbí kó ra ké jẹ́jẹ́? Èwo ló
Ṣé kéèyàn
Kó ké sókè àbí kó ra ké jẹ́jẹ́?
Òkè nẹ́fìlà yìí sáyẹn ni wọ́n wí. Ṣé kéèyàn ò ké jẹ́jẹ́ àbí kéèyàn ò ké sókè?
Náà náà.
Nípa eléyẹn, òkè náà ni ẹ ké sí. Èyí tó ga jùlọ ni wípé tẹ́ ẹ bá délé oníkéèyàn yẹn náfìlà ìṣáì rákà méjì òǹlẹ̀yàn ọ̀yàn ẹ̀dẹ́bí súnà ọ̀rọ̀ tìbà. Tó bá di ní òru, èèyàn wà yẹn náfìlà gbáà sọ̀dá bíi mẹ́sàn-án 11 lálẹ́ yẹn ní tí wítìrì tí ó gbẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀ á sì bẹ́ẹ̀ náà bá a ṣe àdúrà dáadáa sọ̀rọ̀ àti máa yẹn náfìlà lọ́kọ́ náà bá kó gbà yín ẹ̀sìn yìí fún wa wà lálẹ́ ìlà ìlọ́lá.
Ẹgbẹ́ ìbéèrè tí ẹ béèrè, ẹni tí ò rí jẹ tí ò rí mu, àti ìyàwó àtọmọ àti òun náà, ṣé wọ́n lè lò nínú ẹ̀yà ara wọn?
Náà bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ wọn nìkan bẹ tí a máa ń ṣe pé ẹnìkan ní gbogbo tẹ̀sán àgbàdo yẹn kan ló gbé ìbọ́dún kan wọ́n tiẹ̀ sí gbádùn bóòlù lẹ́yìn náà.
Ẹ̀yà ara wọn àwọn tí wọ́n ní àdánwò máa àdánwò lílé lò. Aláwọ̀kọ́ ẹ̀yà ara rẹ̀ òun kò ní mílíkù Ọlọ́run ni, àti bọ́dí ara ni ó, àtẹ̀mí ni ó, Ọlọ́run ló ní. A sì jábọ̀ rẹ̀ padà fọba tí ń jẹ́ Allah. Ló fi jẹ́ pé ẹni tí ó bá mọ̀ mọ̀ pokùnso lọ para rẹ̀, eléyìí ò tiẹ̀ ní nǹkan kan mú mọ́, òun tó ọ̀hún ó ti di ẹni iná níwájú ọba tí ń jẹ́ Allah. So gbogbo èyíkéyìí ìranù èyí tí ń bẹ nù tẹ̀mí ayé, ìkan ní ó gbé ní o, méjì ní o, mẹ́ta ní o, gbogbo ẹ̀ pátápátá kò sí ti Islam kí a lọ síbẹ̀ mẹ́ kásá jù ú ká máa bí ọba Allah náà ni.
Ọ̀dà ọ̀sán. Àyàwó lẹ fẹ́ fún wa àbí àdéhìí tí ó jẹ́ bí ìdáàbòbò àwọn ẹni bí wọ́n ti kúnta lásìkò tá a wà yìí ní kéèyàn wọ mọ́tò wọ́n fẹ́ nǹkan síyàn lójú kan fọ́ dùn yàn báyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí àwọn àǹfààní báwo la lè máa lò.
Aláwọ̀kọ́ Rasulullah sallallahu alaihi wasallam pé àsákì ìsáwá ti fẹ́ jáde nínú ilé, àtàwa àtàwọn ọmọ wa àtàwọn aya wa, àdúrà yìí ká má gbàgbé àti máa ṣe. Bismillah tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billah.
Sáà ní tún wílẹ̀ kan sí.
Bismillah tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billah.
Tawakkaltu ala Allah wala hawla.
Gbogbo yìí ká gbìyànjú àti máa wí. Lẹ́yìn ìgbà náà tá a bá rí i pé àwọn ẹni òkun wọ́n ń bọ̀, àwọn náà ń bọ̀, ká ṣe a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq pẹ̀lú ọ̀dọ́ náà ọba àlejò ọlá ọlọ́ọ̀bá bọ̀ ọ̀dọ̀.
Tàbí Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim.
Wa na'udhu bika min shururihim.
Àbí yóò ṣe máa lálẹ́ tó ní òní àti ríhùn. Òun ni ká jẹran kókó pẹ́ lẹ́nu òǹfà òfun òní ọmọ jẹ́. Olóòtú ètò ni Alhaji Tahir Abọ́ládé Al-Imam. Ẹni tó ń gbé sókè tẹ̀ sí ń gbọ́ wa ketekete nílé tí ń tẹ́ gbìnrà gbìnrà Ọpẹ́yẹmí Adéwálé. Ọmọ ẹ̀yìn ẹ̀sìn Islam Abdulrahman Ọlálékan Muhammad Awwal. Títí ọjọ́ mẹ́jọ tí a tún máa pàdé lórí ètò, ẹ má gbàgbé níjọ́ jimá láago 9:30 ẹ pàdé wa, aago 6:30 di aago 7 ẹ tún pàdé wa lọ́jọ́ jimá. Títí gbà náà, màá sàlámà.